Mo kí gbogbo ẹ̀yin aráalé ní ibi tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbègbè Berger ní ìtòsí Just Right, òun náà ni mo wà níbí báyìí, níbi tí wàhálà kan ti súyọ ní agbègbè bí báyìí, níbi tí a ti gbọ́ wípé àwọn ọlọ́pàá ni wọ́n yìnbọn pa ọ̀kan lára àwọn Haúsá eléyìí tí ó ń ṣiṣẹ́ ní agbègbè Just Right níbà, eléyìí tó sì ti dá ọ̀wọ̀ ọ̀hún sílẹ̀, léyìí tí a sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn Haúsá, ẹ̀yà Haúsá, léyìí tí wọ́n sì ti ń béèrè fún ìdájọ́ látàrí bí àwọn ọlọ́pàá ti ṣe ṣekú pa ọ̀kan ní ara wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn níbí báyìí, òun náà nínú ń bí pẹ̀lú bó ṣe jẹ́ wípé ní Just Right gan fúnra ẹ̀, a ti rí àwọn ọlọ́pàá eléyìí tí wọ́n dúró sí agbègbè Just Right níbẹ̀ níbi léyìí tó jẹ́ wípé wọ́n ń sápamọ́ fún tó ń sàsálà fún ẹ̀mí ara wọn. Ẹ jẹ́ ká kọ́ tiẹ̀ gbọ́ ohun tí àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà Haúsá léyìí tí wọ́n ní sọ ní àwọn tí a lè bá sọ̀rọ̀ níbí báyìí.
So as this happen, we dey talk about ticket, this order, they carry the ticket come normal price. So why this call this thing? They say ticket there, we just talk it. All this policy, we dey follow this agbero. Okay, that this police, they come, we just dey carry okada. They come dey tell say what happened. They just begin dey shoot in here. They come shoot, they come shoot six people. We don't know how the thing go be. We don't know what it made. They come enter the matter. One person die inside. Oh, so how the thing go be? So the way the beginning why this thing be now, the one are you people start to listen what I'm talking? So when one person there, we just dey talk about that. So all this thing wey dey happen now, how you want to do it now? Because the way wey this thing happen, we no want this thing may not continue to go into scatter everything. Because of this thing now, they lost like six people. How this thing go be? So the way wey this thing be now, they said normal price for nothing happen, but they carry the ticket up. So now what you want here now? Make they carry the ticket normal price, 100, 200 naira for normal price, and the other 100 naira normal price. This agbero wey they dey stop? They talk about ticket, they don dey talk say all this and that. They say Lagos State cannot work, you go see working. Or normal things, we no want to go like to collect the ticket, but the way wey they stop it, why they go tell them to collect ticket 600? If you enter Berger, 400, that's 1,000. If you go to Akute, order 600. Enter Alagbole, order 600. How this thing go be? How much okada dey get a day? How much? How much okada dey take?
Okay, those people that have been shot, where did they shot them?
Na for inside their station there.
The station.
Yeah. At the police station there.
Okay, now what exactly do you want to do now? What do you want to
What do you want to do it now? Make they give us our people to go and do the okada wey they carry, make they don give us.
You want to have your people?
Yeah. The okada wey they carry go there and the people wey they arrest them, make they release them.
Okay. Okay, now, but what I got just now is that you people are trying to destroy some properties at Just Right.
And then what happened?
What exactly?
Okay, what happened to for Just Right? We the okada dey come, police don carry okada enter there.
Okay,
with okada, yes, enter there. We just tell them to give us okada. They said they go shoot in here. Okay, now you get the okada. Now you get the okada. Why you seize my okada? Why they go begin shoot? Okay, why? Why?
Say in one
Okay, you said the police are there.
The police, e dey here now. Na him shoot my brother. Since that is why he carry the machine. The machine dey there now now. The fight wey I dey do there. Make una give me my machine wey dey there.
So no, what you say now is your bikes are there and the police people are there. They seized your bike. Okay, now how do you? Okay, you want to get your bikes from them. That's why you are Just Right.
Yes.
Before, we are buying tickets around this place, 500 naira for Ogun State.
Okay.
And also Lagos State sef, they are selling ticket for us 300 naira.
Okay.
So as we see the money too much for us as we are riding Okada. So we go to station at Gbuleja station. We report say the ticket when we are buying 500 naira for Ogun State is too much for us. We need to them, as they are selling ticket before 200 for us, we need to buy ticket 200 naira. When you carry passenger go to Alagbole, so that they go collect 200 naira for your hand. But as they are selling ticket for us 500, we don't want to buy ticket 500 because it's too much.
So what happened today? What happened?
So now we go to station. As we are report, dem say make we give them 1 week. We say, okay, so no problem.
We go to the end of our talking. After that, so now in the morning they come, all this kind of agbero for Ogun State. They call their police people for Adigunleja, come hold one of our people like six persons. So that is why we call our leader for that Kara, Alhaji Basi. He say, "Okay, so no problem. I will meet you there. I will come." He say he is allowed to us to go to station. He will meet us for station. We say, "Okay, so no problem. We will go there." We carry all our people go to station because of this matter. So as we reach there, police people come, they start fight us. They are shooting tear gas for us, and they don kill one part of people in our people, and they shoot like five person in our people. That is what is make us to fight there. We don't want any Okada around there fast, and we don't want to work any Okada. We don't want to allow him to work in this area today. That is what we want to do.
So where exactly?
Any Okada around there, we are not allowed any Okada, other Hausa, other Yoruba, other Igbo, other Calabar. We don't want to allow anybody pass there, and we don't want to allow anybody working in this area today. That is what we want to do. No, we are not fight them because one of our people come there. So people, when they are working for Just Right, they think we are ready to come fight them because all our brothers bike, they are inside the supermarket. So that is what is make us come there. We want to carry our people bike, go to our place. We are no fight them. So one of their people, he is thinking about say we are ready to fight them. That is why he come to slap one of our people. So now, na me I go there to tell them say, "Oga, we are no fight you. I beg, sorry. We want to carry all our bike for there. We are not do anything in our place." That's what I told them. We are not ready to fight them. We are not fight any one part of them. But make them bring our machine out, make carry our people machine go our place. That is what we need. And also, I want to beg Oga.
Kai magana mutum shida suka halba.
Na magana da su. And also, Oga, I want to speak our language so that our people can hear me.
Okay, no problem, no problem. You're free to tell your people what I mean.
Okay. Assalamu alaikum. Yanzu abin da annan mun yi magana ne da ɗan jarida akan cewa meye matsalar mu, sannan menene ya faru tsakaninmu da 'yan sanda a wannan wurin. Na musu bayani farko, na musu bayanin cewa lallai muna faɗa ne akan matsalar ticket wanda ana saida muna a da 200, kuma yanzu aka dawo saida muna 500. Shine muke faɗa akan cewa muna zanga-zanga akan cewa a maida ticket kamar yadda ake saida shi a da, sabili da matsalar corona ita ce ta kawo an kai blocking ɗin wurin har suka zo suka kama saida muna ticket 500. To yanzu nan kuma an buɗe wurin, to Lagos State kuma suna ansa kuɗi gare mu. To abin da muke so a nan shine mun je wajen 'yan sanda mu yi magana da shugabanmu a wannan wurin. Shugabanmu shine Alhaji Basi a Kara. Wani dattijo a cikinmu ya kira shi ya mai bayanin matsalolin da ke faruwa. Sai Alhaji Basi ya kira wannan dattijon ya ce to ya faɗa muna cewa mu je station, zai cin muna a station. So mun ɗau mashinan mu da mu da 'yan uwanmu mun je a station, sabili da mata su 'yan agoran na Akute sun zo sun sa an kama 'yan uwanmu guda shidda. Mashinan su suna a nan cikin Just Right. Sai aka je da su a station aka kulle. To shine Alhaji Basi ya muna bayanin cewa mu cin mai, zai cin muna nan station. Sai muka je station. Bayan mun je station, su 'yan sandan tunanin su kila mun zo faɗa da su ne. Sai suka sa bindigogi sun ka fara halbin mu da tear gas, wasunsu suka fara halbin 'yan uwanmu kuma da bullet. To sun kashe ɗaya daga cikin mutanenmu, kuma sun halbi mutum biyar daga cikin mutanenmu, sun halbi wani ga ƙafa a Adigunleja station. A Adigunleja division ne wanda inda abin ya faru, ba a cikin a Ogun State ba, a cikin station ba, a bakin gate nasu. Shine muke bayani akan cewa muna son a kwato muna daman mu, sannan wannan DPO duk abin da ya faru shine ya causing ɗin matsalar.
Ko ba haka nan faɗa.
Sannan a mu ba za mu sannan kuma ba za mu yi faɗa da duk wani ma'aikaci a cikin Just Right ba, sabili da ba su na taɓa mu ba. Matsalar mu da su shine a ba mu mashinan mu, a ba mu 'yan uwanmu mashinan su.
Ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní Agbègbè Berger mọ́ àwọn apá ibìkan ní Òjòdú àbí èèyàn náà ni àwọn Haúsá eléyìí tí wọ́n fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá wípé wọ́n ti pa ẹ̀kan lọ́rọ̀ àwọn èèyàn wọn, léyìí tí àwọn míì sì farapa pẹ̀lú ọta ìbọn eléyìí tí wọ́n yìn lù wọ́n. Pẹ̀lú bí a ti ṣe wà báyìí, àwọn ọlọ́pàá wọ́n ti wà ní agbègbè Just Right níbẹ̀, níbi tó yẹ wípé àwọn tó jẹ́ ẹ̀yà Haúsá tí wọ́n jẹ́ ọlọ́kadà náà tí wọ́n ń bínú tẹ́lẹ̀, àwọn ọlọ́pàá ti lé wọn kúrò ní agbègbè bẹ́ẹ̀, léyìí tí wọ́n sì wá sí apá kejì, léyìí tí wọ́n sì wá síbẹ̀, léyìí tó sì jẹ́ wípé tá bá wo gbogbo agbègbè yìí, a máa rí wípé púpọ̀ náà àwọn Haúsá yìí náà ni wọ́n wà tí wọ́n ti ń dá àwọn ọkọ̀ dúró, tí wọ́n sì jẹ́ kí ọkọ̀ kọjá. Àmọ́ ní báyìí, a wà pẹ̀lú àwọn tó jẹ́ ẹ̀yà Yorùbá léyìí tí wọ́n ọlọ́kadà láti mọ ohun tó ṣokùnfà gbogbo wàhálà àti rúkèrúdò eléyìí tó ń ṣẹlẹ̀ lágbègbè Berger yìí ní ọ̀nà rúkè níbí báyìí. Kí ni ẹ lè ṣàlàyé nípa ohun tí ó ń ṣẹlẹ̀ gangan ní agbègbè ibi táwa yìí tó fi di wípé à ń bínú síra ẹni, à ń dá ọkọ̀ dúró débi pé àwọn ẹ̀yà léyìí tí wọ́n bínú lásìkò táwa yìí?
Ẹ nípa ìkíní wo ti ń ṣẹlẹ̀ tipẹ́ kó gba lockdown tí ọ̀kadà ń sẹ́ Lagos State. Àwọn task force láti Lagos State, wọ́n máa wá sí Kòsọ́kọ́, wọ́n wá máa ń kó ọ̀kadà. Ẹlòmíì ti lọ́ọ̀sì ọ̀kadà bíi 10, bíi 5, bíi 3, bíi 2, tó yẹ pé wọ́n gbà ní hire purchase ni. Then nígbà tí COVID-19 bẹ̀rẹ̀, wọ́n divided ọ̀nà yẹn sí interstate pé both Lagos State and Ogun State. Governor wa, Babájídé Sanwó-Olú, wọ́n sọ pé àwọn ò fẹ́ ọ̀kadà ní Lagos State. By the time yẹn ni ọ̀kadà ń ṣẹ́ ní Ogun State. À ń gbèrò láti Just Right wọ Òjòdú Abíọ́dún, Àkútè, Alágbòdé, Làǹbẹ́, Àgbàdo, Sango. Everybody ń ṣiṣẹ́ nírọ̀wọ́ rẹ̀ ṣe. Gbọ̀ngbà tí COVID-19 tí wọ́n open ọ̀nà yẹn, some ọ̀kadà people wọ́n wà ní Just Right, wọ́n ń gbèrò, ṣùgbọ́n àwọn tí wọ́n wà ní Just Right yẹn, wọn ò rérò gbé. Àwọn tí wọ́n ti lọ sókè, wọ́n ń gbèrò. Kò dẹ̀ sẹ́ni tó máa jáde tí ò ní fẹ́ rí owó. Àwọn agbèrò yẹn dẹ̀ rèé, wọ́n ti ń rí owó ibi tí wọ́n ti ń rówó tẹ́lẹ̀, wọn ò ní fẹ́ fi ibẹ̀ lẹ̀. Ní wàá dúró pé ọ̀kadà tó bá fẹ́ ṣẹ́ ní Lagos State, kó máa ṣẹ́ ní Lagos State. Ní tó bá fẹ́ ṣiṣẹ́ lógùn State, kó máa ṣẹ́ lógùn State. Tó bá gbèrò ní Lagos State, nǹkan tí ẹ bá ń ṣe ní Ogun State, ẹ máa try láti máa bá wọn ṣe. Ṣùgbọ́n ó ti pẹ́ tí wọ́n ti jọ ń fa both Lagos State and láyé Fáṣọlá ni wàhálà ti ń ṣẹlẹ̀ wípé káwọn union méjèèjì kí wọ́n jọ jókòó kó together, kí wọ́n jọ ṣiṣẹ́ wọnú ara wọn. Bó jẹ́ Ogun State place náà ti máa máa gbèrò, tẹ́ bá ti jọ fọwọ́sowọ́pọ̀, kò ní sí wàhálà. Ọ̀kadà ná 1,500, ná ₦2,000. Ẹlòmíì níyàwó ńlé, ó lọ́mọ ńlé, e dey suffer us. So tí ẹ bá yẹ wọ́n ń threatening yẹn ti pọ̀ jù, both Ogun State and Lagos State. Now last week fight start, àwọn méjèèjì continue láti máa jà níbẹ̀ yẹn. Gbọ́n àwọn baálẹ̀, àwọn local government LCDA, wọ́n ti dá sọ̀rọ̀ pé ẹ jókòó, ẹ jọ ṣe meeting together, ẹ jọ ṣe ìwọ́nú ara yín. Lagos State sọ pé òun ò ní gbà, Ogun State sọ pé òun ò ní gbà. Ó ní Ogun State wá sọ pé ọ̀dà nǹkan tí ń ṣe lógùn State, ẹ̀yin ọ̀kadà tẹ́ bá ti ń lọ sí Lagos State, ẹ máa bá wọn ṣe. Ń fa wàhálà nìyẹn. Ṣùgbọ́n nǹkan ìgbà tí náà pátá yẹn pé báwo ẹ̀, àwọn Ogun State ń sọ wípé àwọn yìí náà Lagos State ó ní wọ́n fún àwọn ọmọ láì ní power láti wá máa dá Ogun State o. Meanwhile, kò sí wàhálà lókè níbi tó jẹ́ Lagos State, Ogun State ní wàhálà tí ń ṣẹlẹ̀. But solution tí ẹ bá lè bá wa ṣe sí, torí àwọn special duty ti wá láti area command, wọ́n ti wá ní station káàkiri. Àwọn tí wọ́n ń dá wàhálà lẹ̀ jù, agbèrò Lagos State and Ogun State, àwọn náà kọ̀ sí wàhálà yìí, because some ọ̀kadà hire purchase na him plenty. Ẹlòmíì níyàwó, ó lọ́mọ, ẹlòmíì ò ti jẹun àárọ̀ yìí, àwa wo ticket, àwa after wo ticket, afẹ́ wà tíyàwó àtọmọ jẹ. Tí ẹ bá ṣe pé lockdown tó wà, ẹlòmíì sanwó school fees ọmọ, owó ticket yẹn tí wọ́n bá tún wá ṣe kí wọ́n bá gbé wálẹ̀ díẹ̀ fún àwọn tí ń já ticket. Ẹ jọ, a ní díẹ̀ pín in lórí ẹ̀.